Ìjàpá ó ti gbẹ́wà lọlé. Mo dẹ̀ sọ fún wa pé bí bàbá àgbẹ̀ ṣe délé lóru yẹn, kò jẹ́ kílẹ̀ mọ́, ó bá lọlé babaláwo, ó ṣe àbọrú àbọyè nílé Ifá o, ẹ pẹ̀lẹ́ nílé babaláwo, nílé Ifá o. Babaláwo dẹ̀ dá lóhùn, ló bá kó ló bá rò, ẹ gba òun, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣòwò kẹ́ ẹ mọ́ jẹ́ ń bẹ́ẹ̀. Òun ṣe wàhálà ṣiṣẹ́, ó wá tó àkókò láti kórè. Àwọn ọmọ ẹnìkan tó máa ń lúgọ sí ẹ̀yìn abà ní alalẹ́ tí wọ́n bá ti ń fẹ́ wà lákòókò òṣùpá, tí ó máa máa dẹ́rù ba àwọn o. Babaláwo bá ní, ṣé bó ṣe rí nìyẹn? Ẹ́n, àkàrà lẹ máa dín, ẹ sáà fún un lákàrà márùn péré. Tẹ́ bá ti fún un lákàrà, ẹ máa rólè yẹn mú, àṣírí ẹ̀ máa tú, a máa rí mú. Wọ́n bá ní ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Wọ́n bá gbẹ́wà relé, wọ́n bá bu ẹ̀wà relé, wọ́n sa, wọ́n bò, wọ́n ti bò, wọ́n lọ àkàrà, wọ́n bàtà sí, wọ́n lọ lọ àkàrà, wọ́n dẹ̀ dín àkàrà yẹn, ó pọ̀, òróró ni wọ́n fi dín, ó ń ta sán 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 sán. Mo mọ̀ pé àwọn náà máa jẹ́ ń bẹ̀. Wọ́n wá gbé lọ sí fún babaláwo. Babaláwo wá ṣe ifá sí, ó dá ifá sí ara àkàrà yẹn. Ó ṣe dá ni wọ́n wá, ó wá sọ ọgbọ́n tó máa dá. Ẹ̀jẹ̀ mẹ́nu dúró ná. Nítorí ìdí èyí, gbogbo ibi tẹ́ bá ti rí fídíò Culture by Ade Alade, ẹ like, comment, follow, share. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral. Ó
Ó dára.